Lókè mo yìn ọ́ o, ojúmọ́ ò ní mọ́ o, bàbá mi lókè mo gbé ọ̀gá. Ojúmọ́ mọ́ o, bàbá mi lókè mo yìn ọ́ o, ojúmọ́ ò ní mọ́ o, bàbá mi lókè mo gbé ọ̀gá. Mo fẹ́ máa jáde lọ lónìí. Bàbá ṣamọ̀nà mi o. Mo fẹ́ máa jáde lọ lónìí. Bàbá aṣọ ìfi ṣẹ̀ mí o. Kí ṣòwò kí bòde pàdé o, Ọlọ́run mẹ́ta lọ́kàn.
Olúwa, mo máa ń jáde lọ. Òṣìṣẹ́ ìjọba ni mí.
Ọkọ̀ ọba máa má ṣá mi o. Kọ́mọ aráyé má má kó bá mi. Kí má má ṣàṣedànù o.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Ọlọ́run. Ẹ káàárọ̀ sí orí ètò àdúrà òwúrọ̀. Ká tó bẹ̀rẹ̀ àdúrà wa láàárọ̀ yìí, mo fẹ́ kí gbogbo ènìyàn máa share audio yìí. Mo fẹ́ kó invite gbogbo èèyàn pátá, pàápàá gbogbo ẹ̀yin partners VOA. Mo fẹ́ kó copy link audio yìí, kó lọ bá mi jù sórí group VOA partners, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run, àwọn tí Ọlọ́run ń lò fún àtìlẹ́yìn ètò yìí, káwọn pẹ̀lú lè jàǹfààní ẹ̀. Ẹ bá mi share ẹ̀.
Iṣẹ́ mi máa dojú ìjà kọ mí. Ah, kí má ṣiṣẹ́ paná òwò Ọlọ́run.
Tó o bá jẹ́ member VOA group, VOA prayer group, copy ẹ̀, send ẹ̀ síbẹ̀, àti gbogbo WhatsApp group tẹ́ ẹ bá belong sí. Mo fẹ́ ká share ẹ̀, mo fẹ́ ká pè gbogbo ọmọ Ọlọ́run kájọ gbàdúrà láàárọ̀ yìí. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Bá mi máa share ẹ̀, bá mi máa pè gbogbo ènìyàn wá báyìí. Copy the link, share ẹ̀ sí gbogbo WhatsApp groups, share ẹ̀ sórí Facebook ẹ, send ẹ̀ sáwọn ọ̀rẹ́ rẹ kí wọ́n lè dé ibi iṣẹ́ bí aṣẹ́gun. Send ẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run gbogbo àgbáyé, a gbé ọ̀gá, àfògo fún ọ, àfọpẹ́ fún ọ.
Torí tẹ́ tún ká wáyé kún àwọn alààyè ọkàn láti gbàdúrà, láti dúpẹ́ láàárọ̀ yìí, Olúwa gba ọpẹ́ wa. Bí a ó ti máa bẹ̀rẹ̀ ohun gbogbo, Olúwa pẹ̀lú wa, ẹ̀mọ́ rẹ kó darí wa, ogun kó ṣẹ́, àánú kó sọ̀kalẹ̀, ìrànlọ́wọ́ kó dìde. Ẹ ṣé Ọlọ́run, Jésù Olúwa wa, àmín. Mo kí gbogbo ọmọ Ọlọ́run káàbọ̀ sórí ètò àdúrà òwúrọ̀ èyí tí Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́ tá a bẹ̀rẹ̀ rẹ̀ lánàá. Gbogbo ìgbà tí mo bá ti gbóhùn Olúwa, gbogbo ìgbà tí mo bá ti rí orí ọ̀fẹ́ gbà, gbogbo ìgbà tí Ọlọ́run bá ti sọ fún mi wípé ọmọ, lọ bá àwọn ènìyàn mi sọ̀rọ̀ lórí nǹkan báyìí kí ẹ sì gbàdúrà, gbogbo ìgbà yẹn lẹ́ ó máa rí mi. Lórúkọ Jésù, màá máa wá, ẹ̀yin náà ni wọ́n ó máa bá ní agbára Jésù Kristi. Ṣáájú, mo fẹ́ kí gbogbo ènìyàn máa fi ọpẹ́ fún Ọlọ́run, ẹni tó jẹ́ ká wà láyé, ẹni tó jẹ́ ká wà láàyè, kó máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kó máa yìn, máa gbéga, máa fògo fún, máa fìyìn fún, máa gbéga, máa gbéga, máa gbéga. Ilé ló wà ní, máa gbéga. Inú mọ́tò ló wà ní, máa gbéga. Ohunkóhun tó lè máa ṣe lọ́wọ́, jẹ́ kí ọkàn rẹ kó kọrin, jẹ́ kí ọkàn rẹ kó kọrin, jẹ́ kí ẹ̀mí inú rẹ kó yin Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo alààyè torí ògo ọjọ́ òní gbà kí wọ́n máa dúpẹ́. Ẹ jẹ́ kí gbogbo alààyè tí ìmọ́lẹ̀ ọjọ́ òní tàn sí lójú kí wọ́n máa yin Ọlọ́run. Máa gbé apá rẹ kó máa dúpẹ́, máa gbé ẹsẹ̀ rẹ báyìí kó máa dúpẹ́, máa chẹ́ẹ̀kì gbogbo ẹ̀yà ara rẹ, ṣó wà ń bẹ̀, ṣó ṣiṣẹ́ dáadáa. Máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́. Ọwọ́ tó ń gbé yẹn, àwọn kan ò ní ọwọ́ láti gbé o. Torí náà, gbígbé ọwọ́ tó lè gbé kì í ṣagbára rẹ, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún oore ọ̀fẹ́ náà. Ẹsẹ̀ tó ń gbé yẹn, àwọn kan ní ẹsẹ̀ yẹn, wọ́n ń wo ẹsẹ̀ yẹn báyìí lára wọn, ṣùgbọ́n wọn ò lè gbé, kò wúlò fún wọn, wọn ò lè fi ṣe nǹkan kan. Ẹsẹ̀ yẹn kan wà ń bẹ̀ bákan náà náà ni, wọn ò lè dá fi rìn, wọn ò lè jókòó. Wọ́n ní ẹsẹ̀, ṣùgbọ́n ayé ti gbà lọ́wọ́ wọn. Wọ́n ní ẹsẹ̀, ṣùgbọ́n kò wúlò fún nǹkan kan. Mo fẹ́ kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó ṣe mi ẹsẹ̀ rẹ, máa mi ẹsẹ̀ rẹ kó máa dúpẹ́, máa mi ọwọ́ rẹ, máa gbéga, máa gbéga. Ọba tí ò jẹ́ kí ayé gba ẹ̀yà ara rẹ lọ́wọ́ rẹ, Ọlọ́run tó dì ọ́ mú, gbogbo ọfà tán ta, Ọlọ́run tó dá a padà sọ́dọ̀ wọn. Máa dúpẹ́, máa gbéga, máa gbéga, máa mi ọwọ́ yẹn dáadáa kó máa dúpẹ́, kó máa jù ú sókè, kó máa jù ú sọ́tún, jù ú sósì, kó máa fi fògo fún Ọlọ́run. Ǹjẹ́ ìrẹ́ tiẹ̀ mọ̀ wípé bí wọ́n ṣe ní ọwọ́ yìí, àwọn kan ti fìgbà kan ní ọwọ́ rí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, wọn ò mà ní ọwọ́ mọ́. Nǹkan kan ló ṣẹlẹ̀, wọ́n dẹ̀ pàdánù ọwọ́ wọn. Ọ̀nà tí wọ́n rìn yẹn làwọn náà rìn tí wọ́n ti ṣàgbákò accident tó di pé wọ́n gé ọwọ́ wọn sọnù. Àwọn accident kan tí wọ́n ti rí sẹ́yìn ṣùgbọ́n tọ́lọ́run kó ẹyọ, tí nǹkan kan ò tiẹ̀ tún rí kankan lára rẹ̀, the same thing náà làwọn náà ní o, wọ́n pàdánù ọwọ́ wọn. Torí náà, mo fẹ́ kí wọ́n máa yin Ọlọ́run, mo fẹ́ kó máa gbéga, máa fògo fún, máa fìyìn fún. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ o Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Gbogbo ènìyàn tí a jọ ń ṣe ètò àdúrà òwúrọ̀ láàárọ̀ yìí, yálà o ṣẹ̀ ń jí ni, yálà o ń múra lọ́wọ́ ni, tàbó wà nínú mọ́tò ń lọ bí iṣẹ́, tàbó tiẹ̀ ti débi iṣẹ́ rẹ, tàbó ti wà ń bí ọjà rẹ, àní kó máa dúpẹ́, máa yìn lógo. Àwọn alàyè ló ń dúpẹ́, àwọn alàyè ló ń fọpẹ́ fún. Ìsà òkú ò lè yìn mọ́, àwọn òkú ò lè gbé orúkọ rẹ̀ ga. Mo fẹ́ kí gbogbo ènìyàn máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ báyìí fún àánú rẹ̀, nítorí tó ṣeun, nítorí tàánú rẹ̀ dúró láéláé. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. Wàá sọ fún Ọlọ́run, sọ pé ẹ̀mí mímọ́ o, ìjáde mi tòní jẹ́ kó láyọ̀ nínú. Àdúrà àkọ́kọ́ tí máa pèsè ọ tó o sì máa gbà nìyẹn. Pé tẹ̀lé mi, sọ pé ẹ̀mí mímọ́ o, ìjáde mi tòní jẹ́ kó ní ayọ̀ nínú. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí mímọ́ o, olórí ọ̀fẹ́, ìjáde mi tòní jẹ́ kó láyọ̀ nínú. Olúwa jẹ́ kó láyọ̀ nínú, kí n bóore pàdé, kí n bá àánú pàdé, kí n padà pẹ̀lú ayọ̀ ní orúkọ Jésù. Ẹ̀yin èèyàn yẹ gbàdúrà yìí. Ìjáde mi tòní jẹ́ kó já sí ayọ̀. Ayọ̀ ni mo fi jáde, mi ò gbọ́dọ̀ bẹ́kún wọlé. Ààyè ni mo jáde, wọn ò gbọ́dọ̀ fòkú mi ránṣẹ́ padà sílé. Ó jẹ́ gbàdúrà báyìí. Bíbélì wípé búburú ni àwọn ọjọ́, ṣùgbọ́n ká máa fi àdúrà ra ìgbà padà. Ìjáde mi tòní, olórí ayé o, jẹ́ kó já sí ayọ̀. Ìjáde mi tòní, alágbára ńlá o, Jẹ́ kó já sí ayọ̀. Ó jẹ́ máa gbàdúrà. Jẹ́ kó já sí ayọ̀. Jẹ́ kó já sí ayọ̀. Jésù Olúwa wa, àmín. Lánàá níbi agbé ń gbàdúrà, Olúwa ní ká gbàdúrà ká dẹ̀ ṣiṣẹ́ lórí ọfà àṣìṣe. Ọba àwọn ọba jẹ́ kó yé wa wípé ẹlòmíì láìṣẹ̀ láìrò á dẹ̀ débi iṣẹ́, ibi iṣẹ́ tó ti kúrò lánàá tí gbogbo èèyàn yọ̀ mọ́, ibi iṣẹ́ tó ti kúrò lánàá tí gbogbo èèyàn kí, ó dẹ̀ padà débi iṣẹ́ ọ̀hún láàárọ̀ ọjọ́ kejì, wọ́n dẹ̀ fáyà ẹ̀, wọ́n dá a dúró, wọ́n yọ kúrò lága, wọ́n lé kúrò láàyè rẹ̀. Ọmọ ẹ̀yìn ẹ̀ tí ò tiẹ̀ mọṣẹ́ tó, wọ́n fi rọ́pò rẹ̀. Á wá máa béèrè pé kí ló ṣẹlẹ̀. Ọba àwọn ọba jẹ́ kó yé mi wípé ọfà ẹyọ kan péré láyé máa ń lò láti sojú ọlá èèyàn délẹ̀. Ẹni tí ọfà náà bá ti bà, kí gbogbo àgbáyé láìkí ẹ̀ tẹ́lẹ̀, wọ́n wá máa rí bí ìgbẹ́. Irú ọfà wo là ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? Wọ́n ń pè ní ọfà àṣìṣe. Ẹni tí wọ́n bá ta ọfà àṣìṣe lù, ọfà àṣìṣe a máa sọ olórí dèrò ẹ̀yìn. Ọfà àṣìṣe a máa sọ ọ̀gá, a máa sọ di ọmọṣẹ́ lójijì. Ọfà àṣìṣe a máa sọ oníṣòwò donígbèsè. Ẹni tí gbogbo ènìyàn ti mọ̀ gẹ́gẹ́ bí oníṣòwò àgbáyé, ká pa owó méjì mẹ́ta pọ̀, ká sọ di ẹgbẹgbẹ̀rún, òun ní gbogbo èèyàn mọ̀ mọ́. Àwọn èèyàn á dẹ̀ máa fọlá rẹ̀ tọrọ. Ṣùgbọ́n tí ọfà àṣìṣe bá bà á lẹ́sẹ̀kẹsẹ̀, ohun tó ti mọ̀ ṣe tẹ́lẹ̀ á wá rújú mọ́ lójú. Àwọn ohun tó mú kí ọlá ṣí lọ lára ẹni, àwọn yẹn lá máa tọwọ́ bọ̀. Àwọn èèyàn bá sọ, wọ́n bá sọ́ọ̀tì, á lóun ò ní gbọ́. Ọfà àṣìṣe ni. Iṣẹ́ ọfà àṣìṣe ni wípé kí ọkọ àti aya kí wọ́n jọ sùn lálẹ́ àná, kí wọ́n rẹ́rìn músẹ́ síra wọn, kán dì mọ́ra wọn. In fact, wọ́n gbàgbé sùn sọ́wọ́ ara wọn ni. Ṣùgbọ́n gbà ó fi dàárọ̀ ọjọ́ kejì, ọkọ á wá máa wò ìyàwó rẹ̀ bí ẹranko, ọkọ á wá máa wò ìyàwó rẹ̀ bí ìgbẹ́, á máa wò nínú ọkàn rẹ̀ sẹ́ni tá a jọ sùn lálẹ́ àná rè, ibo mo ti kan arábìnrin yìí ná, kí ni mò ń ṣe pẹ̀lú ẹ̀? Á lè dìde lẹ́gbẹ̀ẹ́, ìjà bá bẹ̀rẹ̀, wọ́n á parí ẹ̀ tì, kò ní lójútùú. Iṣẹ́ ọfà àṣìṣe nìyẹn. Ẹ̀yin èèyàn yẹn já múra sádùá láàárọ̀ yìí. Ẹ̀ẹ́rẹ̀ ọmọ tá fowó iyebíye rán léèwé tó dẹ̀ mọ ohun tó ń ṣe, ọpọlọ rẹ̀ ò dọ́ta, bẹ́ẹ̀ ni ìmọ̀ rẹ̀ ò jọba. Ṣùgbọ́n nígbà tó bá dọdọ́ ọjọ́ ìṣelógo, ọmọ tó ti ń palẹ̀mọ́, tó ti ń gbìyànjú, ìdánwò wa ń bọ̀, ìdánwò wa ń bọ̀. Nígbà bá dọjọ́ ìdánwò tó yẹ kó wá lu ọpọlọ rẹ̀ láti fi ṣàṣeyege, àwa bẹ̀rẹ̀ sí ń lò sódì. Ohun tí wọn ò béèrè ni ó máa kọ sílẹ̀. Àwa kọ gbogbo ẹ̀ játijàti. Nígbà tí èsì ó bá fi jáde, ọfà àṣìṣe a máa sọ ọmọ tó mọ̀wé, a máa sọ dolódo, a máa sọ di yẹpẹrẹ. Ọfà àṣìṣe a máa fanilulẹ̀ lójijì. Níbi agbẹ́ ń gbàdúrà lánàá, Olúwa jẹ́ kó yé mi pé ọmọ mo ní sáà, ó ní àìníye ọmọ Ọlọ́run ní ọfà àṣìṣe ti bà. Wọ́n kàn ń gbàdúrà, wọ́n kàn ń gbààwẹ̀, wọ́n kàn ń ṣèṣọ́ òru, wọn ò mọ bí ogun ti wọlé, wọn ò mọ ohun táyé ṣe sí wọn ní ara. Ọba àwọn ọba jẹ́ kó yé mi wípé ọfà àṣìṣe ló ba ọ̀pọ̀ ènìyàn. Ẹ gbọ́ mà, bí ọfà àṣìṣe bá bàyàn níbi iṣẹ́, bọ́ bá ń promote gbogbo èèyàn, tó ń gbé èèyàn ga sípele tó kàn, òun nìkan ni wọ́n máa fi sílẹ̀, wọn ò ní rí lájúrú tó ń ṣe. Ẹ gbọ́ sà, bí ọfà àṣìṣe bá wà lára èèyàn sà, ìgbéga tó tọ́ sí gbogbo èèyàn ló mọ̀ pé ó tọ́ sí o. Àwọn èèyàn gá máa sọ pé ọ̀gá ló lè ṣe kínní, ṣùgbọ́n láì ní ìdí kan, wọ́n á kàn máa gba sẹ́gbẹ̀ẹ́, gbogbo èèyàn á kórìíra rẹ̀. Àwọn èèyàn ò fẹ́ mọ ohun tó lè ṣe níbi iṣẹ́. Ọfà àṣìṣe kì í jẹ́ kó appreciate èèyàn. Kó o forí ṣe, kó o fọrùn ṣe níbi iṣẹ́, wọn ò tiẹ̀ ní appreciate ẹ, wọ́n á tún máa fi bú ọ náà ni. Ọfà àṣìṣe a máa mú kí gbogbo èèyàn, àtọkùnrin àtobìnrin, kó kórìíra èèyàn níbi iṣẹ́. Lára iṣẹ́ ọfà àṣìṣe nìyẹn. Láì ṣe nǹkan kan fún wọn, wọ́n á kọ̀ déédéé kórìíra rẹ, wọn ò fẹ́ rí mi rẹ láàtàn. Ohun gbogbo tí wọ́n máa plan ni wípé bí wọ́n ṣe lé onítọ̀hún níbi iṣẹ́ yẹn tí ò ní ríṣẹ́ yẹn fi ṣe nǹkan kan. Ara iṣẹ́ ọfà àṣìṣe nìyẹn. Ọba àwọn bá ní kí n ṣàlàyé fún ọ kó lè yí ọ dáadáa, ká lè jọ gbàdúrà. Ọba pè ó ní àá, ẹ lọ sínú ilé ní ààfin mi Ṣúṣánì, ẹ lọ bá mi mú Fásitì aya mi jáde. Mo fẹ́ kó wá fi ẹwà rẹ̀ hàn, mo fẹ́ kí gbogbo èèyàn rí bó ṣe lẹ́wà tó.
Kí gbogbo ìlú rí wípé ẹwà ń bẹ láàfin mi. Ọba sì ránṣẹ́ kí wọ́n lọ mú Vashti wá. Ní ọjọ́ ìṣelógo Vashti, tí ọba fẹ́ fi ẹwà rẹ̀ hàn, wọ́n fẹ́ create ọ́fíìsì míì fún, wọ́n fẹ́ create portfolio míì fún, kó jẹ́ pé òun ló máa train gbogbo omidan nílùú. Wọ́n fẹ́ bá wá àyè tó dáa yàtọ̀ sí pé ó jẹ́ ayaba. Lọ́jọ́ yẹn ni ọfà àṣìṣe bá Vashti mà, ọfà àṣìṣe bá ó sọ̀rọ̀ ní ọ̀nà tí ò yẹ kó ṣe sọ̀rọ̀ sí ọba. Ẹgbọ́n, bí ọfà àṣìṣe bá bàyàn, a máa mú kéèyàn máa ṣi ọ̀rọ̀ sọ ní iwájú olóore rẹ̀. Bí ọfà àṣìṣe bá bàyàn, a máa mú kéèyàn máa sọ̀rọ̀ láwùjọ bí tí ò ti yẹ kó sọ̀rọ̀. Ọfà àṣìṣe a máa mú kí ayé lu ọfà èèyàn takò yàn. Bí ọfà àṣìṣe bá wà lára yàn, ọ̀rọ̀ rẹ tó yẹ ká fi ràn án lọ́wọ́, ọ̀rọ̀ yẹn náà ni wọ́n máa lò láti fi takorú ẹni bẹ́ẹ̀. Vashti ò ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ọba pé ó rẹ òun, ṣùgbọ́n lọ́jọ́ yẹn tó sọ pé ọba pé ó mà rẹ̀ mí, nítorí ọfà tó ti bà á, ọ̀rọ̀ yẹn bọ́ sódì lára ọba. Ẹgbọ́n mà, bí ọfà ṣìṣe bá ba èèyàn, tó wọnú àyànmọ́ èèyàn, tó wọlé sí èèyàn lára, téèyàn ò dẹ̀ ríràn lọ́wọ́ Ọlọ́run, ohun táwọn ẹlòmíín sọ tí wọ́n ń dáríjì wọ́n, bí wọ́n bá sọ, wọ́n wá múlẹ̀ kókó. Mistake táwọn kan ṣe níbi iṣẹ́ tọ́ni má ṣe bẹ́ẹ̀ mọ́ o, bí wọ́n bá ṣe, wọ́n fúnra ẹni bẹ́ẹ̀ ní query. Error tí àwọn kan commit, ẹni tí ọfà ṣìṣe bá wà lára rẹ̀ tó bá commit irú error bẹ́ẹ̀, wọ́n fire ẹ̀ lọ́jọ́ yẹn ni lẹ́sẹ̀kẹsẹ̀. Lára iṣẹ́ ọfà ṣìṣe nìyẹn. Nígbà wọ́n pe Vashti, Vashti ní ó rẹ̀ òun. Ẹjọ́ mà, èní kan ni ọkọ ti ń pe aya, táyà dẹ̀ ń bá ọkọ rẹ̀ dápàá pé ó rẹ̀ mí, já sọ́dọ̀jọ́ mi. Ṣùgbọ́n nítorí ọfà ṣìṣe ó wà lára rẹ̀, ìwé mímọ́ wípé gbogbo àwọn ìjòyè tí wọ́n wà láàfin, wọ́n gba iná jẹ. Wọ́n sọ fún ọba pé we can't take this, a ò lè gbà á, ara nonsense, ìranu ní. Báwo ni ayaba yóò ṣe sọ̀rọ̀ sí ọba wa báyìí? Wọ́n dẹ̀ ti ọba wípé kó tọwọ́ bọ̀wé ìwé tí wọ́n fi yọ Vashti, tí wọ́n fi yọ láàyè rẹ̀. Ẹ gbọ́ gbogbo èèyàn, mo gbàdúrà fún ọ, gbogbo ẹ̀dá tó ń ti olóore rẹ takò ọ, gbogbo ẹ̀dá tó fẹ́ kí olóore rẹ ṣe lòdì sí ọ, ó yá láàárọ̀, iná kó mú wọn ní orúkọ Jésù, iná kó mú wọn. Mo gbàdúrà, ìwé tí wọ́n kọ lẹ̀, ìwé tí wọ́n ń palẹ̀ mọ́, tí wọ́n ń ṣètò láti já ọ bọ́. Ẹgbọ́n mà, ṣé o ti ń ṣàmì sà? Ìwé kan ni wọ́n kọ, ìwé kan péré, ó já Vashti bọ́, ó jábọ́ ní ipò ọlá, ó yọ ìran rẹ̀ ní ìran àwọn olóríire. Ìwé kan péré ni wọ́n kọ nítorí rẹ̀. Gbogbo abiyamọ tó lè ṣàmì, ìwé wo ni wọ́n ń kọ lọ́wọ́lọ́wọ́ nítorí ògo àwọn ọmọ rẹ láti sọ wọ́n di yẹpẹrẹ? Mo gbàdúrà, bí òòrùn ti yọ pẹ̀lú agbára rẹ̀ lónìí, ìwé yẹn kó gbiná, ìwé yẹn kó gbiná, ìwé yẹn kó gbiná, ìwé yẹn kó gbiná. Kò sàmì o, ìwé yẹn kó gbiná. Mo gbàdúrà, document tí wọ́n ń kó jọ lọ́wọ́lọ́wọ́ níbi iṣẹ́ yín, wípé ibẹ̀ ló máa parí ọ̀rọ̀ rẹ sí. Document àkóbá, Olúwa ní ká gbàdúrà, ká fogun àkóbá bú o, ká fogun àkóbá bú o. Document àkóbá, ìwé àṣìṣe tó ń kó jọ lọ́wọ́ báyìí bíi páńpẹ́ láti dẹ́lẹ̀ fún ògo ayé rẹ níbi iṣẹ́ yẹn, láti lé ọ kúrò níbi adùn ayé rẹ. Mo gbàdúrà, àwọn tó dẹ páńpẹ́, ó yá kán ṣubú síbẹ̀, ó yá kán ṣubú síbẹ̀, ó yá kán ṣubú síbẹ̀. Ọba àwọn bá jẹ́ kó yé mi wípé àwọn kan ń gbóhùn mi lọ́wọ́ tá a jọ ń gbàdúrà. Àwọn kan wà ń biṣẹ́ yẹn, wọ́n á dẹ̀ máa takò ẹ́. Àbí kì í ṣe bẹ́ẹ̀ mà? Wọ́n á kàn dẹ̀ máa takò ẹ́, wọ́n tiẹ̀ fẹ́ rójú ẹ, wọ́n fẹ́ rójú ẹ. Kì í ṣe pé toró dúdú, kì í ṣe pé toró jẹ́ Áfíríkà. Àmọye dúdú ló wà ń bẹ̀, àmọye Áfíríkà ló wà ń bẹ̀, ṣùgbọ́n wọn kò tiẹ̀ fẹ́ rójú ẹ níbi iṣẹ́ yẹn, wọ́n á dẹ̀ máa takò ẹ́. Ẹ gbọ́ gbogbo èèyàn, mo gbàdúrà ní orúkọ Jésù Kristi, gbogbo ẹnu tí ń takò ẹ, gbogbo ẹnu tó ń sọ̀rọ̀ rẹ níbi, lórúkọ Jésù, ahọ́n náà kò lọ, ẹnu náà kò di. Gbogbo ọwọ́ tó ń ṣàpèjúwe rẹ fún àtakò, ọwọ́ yẹn kò gbẹ, ọwọ́ yẹn kò rọ in the name of Jesus. Mo gbàdúrà, gbogbo ẹni tó ń gbọ́ mi tó dẹ̀ ń share ẹ̀, ẹjọ́ máa ṣe ń share ẹ̀ sá, ẹjọ́ sà ṣe ń share ẹ̀, bá mi share ẹ̀ lórí gbogbo major Facebook group, bá mi share ẹ̀, bá mi share ẹ̀ lórí gbogbo Facebook group tó o bá mọ̀ níbi tí èrò pọ̀ sí dáadáa.
Bó o ṣe ń ṣe ẹ̀yẹn, àjọ ń ṣiṣẹ́ yìí ni, àjọ ń ṣe nìyẹn. Ìwọ náà ń rórí ọ̀fẹ́ gbà, orí ọ̀fẹ́ tèmi náà ń rí gbà, ìwọ náà ń rí gbà nìyẹn. Máa share ẹ̀, máa invite èèyàn, máa pe gbogbo wọn wá kájọ gbàdúrà òwúrọ̀. Mo gbàdúrà, níbo lọ́fà àṣìṣe ti bà ọ́? Apá bo ló bá wọlé? Mo gbàdúrà, àti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọn yóò fi ìbẹ̀rù bójó sá jáde níbi kọ́lọ́fín wọn. Ọfà àṣìṣe lára rẹ, ó yá, mo gbàdúrà, ó yá, kó jáde pẹ̀lú iná. Mo ní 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 kó jáde pẹ̀lú iná. Ohun Ọlọ́run nínú àánú rẹ̀ ló sọ Sọ́ọ̀lù dọba. Ẹ̀sà, ìran Sọ́ọ̀lù kan kò jọba rí. As a matter of fact, ìran Benjamin ní Sọ́ọ̀lù ti jáde. Ìran yẹn dẹ̀ ló kéré jù nínú ẹ̀yà Ísírẹ́lì. Ìran Benjamin ló kéré jù. Ṣùgbọ́n nígbà tó tó àkókò fún Ọlọ́run láti yan ọba àkọ́kọ́, the first king, láti yan ọba àkọ́kọ́ fún Ísírẹ́lì, Ọlọ́run fi àwọn ìdílé tó tóbi tó tóbi sílẹ̀. Ó dẹ̀ lọ sí ìdílé tó kéré jùlọ, ìyẹn ìdílé, ìyẹn ẹ̀yà Benjamini, láti lọ yan Sọ́ọ̀lù bí ọba. Ẹ gbọ́, ojú rere lórí gbà. Mo gbàdúà fún gbogbo ẹ̀dá tó ń gbóhùn mi lọ́wọ́, níbi tí wọn ti kà ẹ́ sí, níbi tí wọn ti kà ẹ́ kún, níbi tá ti rò bó jẹ́ nǹkan kan, ó yá, ìrànlọ́wọ́ òjijì, bó o ṣe ń jáde lónìí, lọ rí ìgbà. Oore òjijì, bó o ṣe ń jáde lónìí, lọ rí ìgbà. Àánú òjijì, bó o ṣe ń jáde lónìí, lọ rí ìgbà. Ẹ wo oore ọ̀fẹ́ tí Sọ́ọ̀lù rí gbà. Ṣùgbọ́n lọ́jọ́ kan wọ́n fẹ́ lọ jagun mà. Ọlọ́run ní pé gbogbo ohun tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀ ni kẹ́ ẹ parun, mi ò fẹ́ rí. Ṣùgbọ́n ọjọ́ yẹn ni ọfà àṣìṣe bá Sọ́ọ̀lù nítorí màálù lásán. Màálù, ẹ gbọ́, màálù wo ló tóbi tí odidi ọba Ísírẹ́lì ò lè afford? Màálù wo kò sí bó ṣe lè ń kó pọ̀ tó tí odidi ọba Ísírẹ́lì tí ò lè ní nílọ́po 10? Ṣùgbọ́n nítorí ọfà àṣìṣe ń bẹ lára rẹ̀, ọfà àṣìṣe a máa mú kí wọ́n fi nǹkan yẹpẹrẹ ń tó tó nǹkan, a máa mú ká fi jáàyàn bọ́ láti inú ògo bọ́ sínú òfo. Yéè, ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ Yorùbá yìí? Ọfà àṣìṣe a máa mú kó lo nǹkan yẹpẹrẹ, nǹkan tí ò tó nǹkan, kó fi jáàyàn bọ́ láti inú ògo bọ́ sínú òfo. Nígbà tó bá ṣe tán, ojú ẹ̀ á wá ká, á ní kí lòun ṣe yìí sí gan? Kì í dẹ̀ ṣe pé òun ò lè afford ẹ o, kí ló ti òun sí? Á wà títí kò ní rí, kò mọ̀ pé ọfà àṣìṣe mà òun ló wọlé sóun lára. Gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi, bàbá, gbóhùn Olúwa, ó ò ní jábọ́ láti inú ògo bọ́ sínú òfo. Màmá, gbóhùn Olúwa, ó ò ní jábọ́ láti inú ògo bọ́ sínú òfo. Gbogbo agbára tó múra láti fà ọ́ lulẹ̀ lójijì, gbogbo agbára tó ń ṣiṣẹ́ pé kó o lè jábọ́, ó yá, mo gbàdúrà, irú agbára bẹ́ẹ̀, àrá ọ̀run kó bà wọ́n, àrá ọ̀run kó bà wọ́n, àrá ọ̀run kó bà wọ́n. Máa type àmín, kó máa share ẹ̀. A kọ wípé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká sì gbé wọn sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba àwọn ọba kó wọlé wá, kí ọba ògo kó wọlé wá. Mo gbàdúrà nípa ọwọ́ agbára tó ṣílẹ̀kùn fún ọjọ́ lónìí, gbogbo ọkùnrin, gbogbo obìnrin tó ń gbóhùn mi, ọ̀nà ńlá fún ọ bẹ́ẹ̀, ọ̀nà ńlá fún ọ bẹ́ẹ̀, ọ̀nà ńlá fún ọ bẹ́ẹ̀. Mo kí ọ kú oríire, torí wípé kí ni ìrẹ́ bẹ̀rẹ̀ ọjọ́ rẹ pẹ̀lú àdúà. Kò sóhun tó o máa ṣe lónìí tó ò ní ṣe dáadáa. Kò sóhun tó o máa dáwọ́lé lónìí tí ò ní yọrí sí rere, torí orí wòlíì gbàdúà fún ọ, torí o bẹ̀rẹ̀ pẹ̀lú àdúà. Mo gbàdúà, àwọn agbára tí máa ń pàdé rẹ lójú ọ̀nà nígbà tó máa ń lọ bí iṣẹ́ láti da ọjọ́ rú, láti da gbogbo ẹ̀rú mú ẹ lọ́wọ́, mo gbàdúà, irú agbára yẹn kó gbiná, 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 kó gbiná. Àwọn agbára tó máa lọ dúró díẹ̀ níbi iṣẹ́ láti rí pé o ṣàṣìṣe, irú agbára yẹn, mo ní kó lànà, kó lànà, kó lànà, kó lànà, kó lànà, kó lànà. Ta ni ń sọ ẹ láti fẹ́ fi nǹkan sórí àga rẹ láti jókòó? Ta ló ń sọ ẹ láti fẹ́ fi nǹkan sórí sí abẹ́ tábìlì rẹ wípé kán lè yọ ẹ́ láàyè rẹ? Mo gbàdúrà, gbogbo èrò tí wọ́n rò lórí rẹ ní ibi, ó yá, kó máa padà lé wọn lórí. Ẹ̀yin tẹ́ ń ṣe business, mo gbàdúrà lórúkọ Jésù, àwọn màlẹ́kà abániṣòwò jèrè. Mo fẹ́ gbàdúrà fún gbogbo àwọn businessmen àtàwọn businesswomen tó.
Tó wà láàrin wa láàárọ̀ yìí. Bó o ṣe ń jáde lọ, as you go about to do your business today, àwọn áńgẹ́lì abániṣòwò jèrè, ó yá kí wọ́n wá ọ rí lónìí o. Ó yá kán wá ọ rí lónìí o. Ó yá kán wá ọ rí lónìí o. Ọjà kan lèèyàn ń tà, òwò kan lèèyàn ń ṣe tí ò sí ń dohun ìtàn nínú ayé rẹ̀ forever. Mo gbàdúrà, ó yá lọ rówó yẹn ṣe, ó yá lọ rí ọjà yẹn tà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta ọjà, tẹ́ ń ṣe business, ó yá ẹ tẹ ọwọ́ yín méjèèjì. Ọwọ́ rẹ tó tẹ́ yìí, ọrọ̀ kó wọnú rẹ lọ. Ọwọ́ rẹ méjèèjì kó tẹ́ yìí, ògo ọlá kó wọnú rẹ lọ, àìsìkí kó wọnú rẹ lọ. Ó yá, gba orí ọ̀fẹ́ àṣeyọrí, gba orí ọ̀fẹ́ àṣeyè, gba orí ọ̀fẹ́ àṣeyege, gba orí ọ̀fẹ́ àlùlà in the name of Jesus. Mo gbàdúrà, bó o ti ń lọ sọ́ọ̀nà ibiṣẹ́ yẹn, ìbọn ò ní bà ọ́. Ibiṣẹ́ ló dágbére fáwọn ọmọ, ibiṣẹ́ ló dágbére fún ọkọ, wọn ò ní gbòkú rẹ padà. Ibi òwò rẹ ló ń lọ o, ò ní land ẹ̀ sí mọ́ṣúárì. Ó ṣàmì dáadáa ẹ̀, wọ́n ní kó ṣàmì báyìí. Àìníye ogun ló ń ṣẹlẹ̀ nínú afẹ́fẹ́ tó ò rí o. Tọ́lọ́run bá là ẹ́ lójú, wàá mọ̀ pé ó kọjá játijàti, ó kọjá bó o ṣe lérò. Mo gbàdúrà, àwọn ogun tí ń pàdé ni lọ́nà, èèyàn á jáde bí alàyè, á dẹ̀ padà sílé bí òkú. Bírógun bẹ́ẹ̀ bá wà lọ́nà, ó yá, mo gbàdúrà, ẹ̀yà áńgẹ́lì, ẹ dìde pẹ̀lú ọfà iná, ó yẹ palẹ̀ wọn mọ́, ẹ palẹ̀ wọn mọ́, ẹ palẹ̀ wọn mọ́, ẹ palẹ̀ wọn mọ́, ẹ palẹ̀ wọn mọ́ in the name of Jesus. Mo gbàdúrà lórúkọ Jésù. Àwọn ẹlòmíràn á ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, wọn ò dẹ̀ ní rí fi ṣe nǹkan rẹ̀. Àwọn ẹlòmíràn á ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n á dẹ̀ tún jẹ gbèsè náà ni. Mo gbàdúrà, ogun gbèsè tá gbélé ọ lọ́wọ́, ajáde apẹ̀rẹ̀ tó wà lọ́wọ́ rẹ, mo ní kó gbiná sọnù. Gbogbo ẹ̀dá tó ń gbóhùn mi lọ́wọ́, tó ń ṣàmì, tó dẹ̀ ń ṣíà fídíò yìí, wàá rí tiẹ̀ ṣe, wàá rọ́nù àbáyọ, o ò ní ṣerú ẹgbẹ́ in the name of Jesus. Olúwa ní Ṣọlá, mo ní sà, ó ní jáde lọ láàárọ̀ yìí, lọ gbàdúà fún gbogbo ọmọ Ọlọ́run. Àkókò tó, kò yẹ kó máa sin Ọlọ́run kó o tún máa ráre, kò yẹ kó máa sin Ọlọ́run kó o tún máa ṣiṣẹ́. Mo gbàdúà lórúkọ Jésù, ọwọ́ ayé lára rẹ kó gbẹ, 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 kó gbẹ. Ọwọ́ ayé lára rẹ, ọwọ́ má pàdé olóore, ọwọ́ má pàdé aláàánú tí wọ́n fi nù ẹ́ lára, táyé rẹ fi wà lójú kan náà, mo ní kó gbẹ pátápátá in the name of Jesus. Mo gbọ́ eléyìí nínú ẹ̀mí mi ni mo ti gbọ́. Olúwa ní kí n sọ fún èèyàn 20. Olúwa ní kí n sọ fún èèyàn 20 kí ilẹ̀ òní tó ṣú, áńgẹ́lì ayọ̀ tá a rán sí ọ láti sọ̀ṣẹ́ dìtàn, màlẹ́kà sọ̀ṣẹ́ dìtàn, màlẹ́kà sọ̀ṣẹ́ dìtàn, kí ilẹ̀ òní tó ṣú, lọ pàdé ẹ̀. Olúṣọlá John, lọ pàdé ẹ̀. Dọ̀tun Òdútayọ̀, lọ pàdé ẹ̀. Ayaba Ọlá Olúfowórà, lọ pàdé ẹ̀. Kòfó Akínyẹ́dẹ́wọ̀, lọ pàdé ẹ̀. Lọlá Òkúpè, lọ pàdé ẹ̀. Áńgẹ́lì asọ̀ṣẹ́ dìtàn, áńgẹ́lì tí ń wọlé èèyàn téèyàn ò mọ̀ṣẹ́ mọ́ láéláé, ẹ lọ pàdé ẹ̀ mà in the name of Jesus. Ayaba Ọlá Olúfowórà, ẹ lọ pàdé ẹ̀, ẹ lọ pàdé ẹ̀. Ó ò ní ṣiṣẹ́ mọ́ lórúkọ Jésù. Aṣọ ìṣẹ́ lára rẹ kó gbiná, aṣọ àìníláárí kó gbiná, aṣọ ogun kó gbiná, aṣọ ìdààmú kó gbiná. Ààyè ló jáde nílé lónìí, ó ò ní padà lókù. Ibi iṣẹ́ ló dágbére, ṣọ́ọ̀bù ẹ ló dágbére, ilé ìwé ló dágbére, àtèmi àti rẹ, kílẹ̀ òní tó ṣú, ó ò ní parí ẹ̀ sí mọ́ṣúárì in the name of Jesus. Ó ò ní parí rẹ̀ sí mọ́ṣúárì in the name of Jesus. Gbogbo ọfà tó ti bà ọ́, lójú oorun ló ti wọlé ni, lójú àlá ló ti wọlé ni, tàbí lójú ayé ló ti wọlé ni, mo pàṣẹ, mo sọ̀rọ̀ wòlíì jáde, ọfà yẹn kó máa jáde, ọfà yẹn kó máa jáde. Nǹkan kan wà lára rẹ tó ń sọ ẹ́ dèrò wòran níbi àwọn èèyàn ti ń ṣọlá. Nǹkan kan wà lára rẹ tó ń sọ ẹ́ dèrò wòran níbi àwọn èèyàn ti ń ṣògo. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ti ń rọ́lá ṣe, wọ́n ti ń rógo ṣe.
Ó kàn ń wò wọ́n náà ni. Ó wá ń béèrè foolish question. Báwo ló ṣe ń ṣe gan? Kò sí bá ṣe ń ṣe. Orí ọ̀fẹ́ kan ló ń ṣiṣẹ́ fún ọ. Mo gbàdúrà látòní lọ, níbi wọ́n gbé ń ṣọlá, o ò ní wòran mọ́. Níbi wọ́n gbé ń ṣògo, o ò ní bá wọn wòran mọ́. Lórúkọ Jésù, ìpàdé àwọn olóríire, lọ jẹ́ alága ń bẹ̀. Ìpàdé àwọn lọ́rọ̀, lọ jẹ́ alága ń bẹ̀. Mo gbàdúrà fún gbogbo partners mi, ọ̀nà ò ní dí mọ́ yín. Mo gbàdúrà fún gbogbo partners mi, bá a ṣe jọ ń gbàdúrà bọ̀ láti ìjẹta, kóṣù yìí tó parí, wàá jẹ́rìí rere, wàá ní ìjẹ́rìí ayọ̀. Mo gbàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ ètò yìí, gbogbo olólùfẹ́ VOA, gbogbo àwọn tó ń fẹ́ràn wòlíì Ṣọlá Òdúbọ̀wálé, lórúkọ Jésù, ẹ ò ní jábọ́, ẹ ò ní jábọ́, ẹ ò ní jábọ́. Ìjì òdì tí èṣù máa fi ń já wọn ọmọ ológo bọ́, ìjì yẹn ò ní jà ọ́, ìjì yẹn ò ní jà ọ́. Ẹ jọ̀ọ́, ìpè kan téèyàn ń gbọ́, phone call kan téèyàn ń gbà tó ń padà sóríire títí ayé ẹ̀, kílẹ̀ òní tó ṣú, lọ receive phone call yẹn, lọ receive phone call yẹn, lọ receive phone call yẹn in the name of Jesus. Mo gbàdúrà lórúkọ Jésù, lẹ́yìn àdúrà yìí, ẹni bá ta ọ́ lọ́fà, ọfà kó bà á. Lẹ́yìn àdúrà yìí, ẹni bá jà ọ́ lógun, ogun kó jà á. Lẹ́yìn àdúrà yìí, ẹni bá gbé ọ ṣépè, èpè kó pa á. Lẹ́yìn àdúrà yìí, ẹni bá fi ọ́ ré, ire kó jìnnà sí. Lẹ́yìn àdúrà yìí, gbogbo ẹni tó ń gbọ́ mi, tó ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́, ẹni bá fi ọ́ gégùn, ègún kó dé pa. Lẹ́yìn àdúrà yìí, ẹni bá porí rẹ níbi, ìṣẹ̀dá rẹ̀ kó dáhùn di. Lẹ́yìn àdúrà yìí, ẹni bá sáré rẹ níbi, àwọn ọmọ rẹ̀ kó forí ko. Lẹ́yìn àdúrà yìí, ẹni bá fogun jà ọ́, ogun kó jà á. Lẹ́yìn àdúrà yìí, ẹni bá fi ìdè dè ọ́, ìdè kó dì í. Lẹ́yìn àdúrà yìí, ẹni bá dì ọ́ léèdì, èdì kó padà sọ́dọ̀ rẹ̀. Lẹ́yìn àdúrà yìí, ẹni bá pe orí rẹ̀ ní àṣàsí, orí rẹ̀ kó dáhùn di, ẹ̀dá rẹ̀ kó dáhùn di. O ò ní jábọ́, o ò ní dààmú, o ò ní sunkún, o ò ní pàdánù, o ò ní ṣòfò, o ò ní pàdánù lórúkọ Jésù. O ò ní sọkún kóṣù yìí tó parí, o ò ní sọkún, o ò ní sọkún. Olúwa jẹ́ kó yé wa wípé oṣù keje, oṣù increase ni. Èmi ò dẹ̀ mọ̀ àṣẹ lára rẹ̀ rèé. Olúwa ní the month of July is our month of the divine increase, oṣù ìsọdi púpọ̀. Àṣẹ lára iṣẹ́ tèmi gan ń ṣe, àṣẹ lára ministry tí mò ń ṣe ní online, àṣọ máa tún pọ̀ sí, àṣọ máa lékan sí. Nínú oṣù keje yìí ni Olúwa bí ètò míì ti Yorùbá tá a pè ní àdúrà òwúrọ̀. Mo gbàdúrà fún ọ nínú oṣù keje yìí, wàá pọ̀ ní ọlá, wàá pọ̀ ní ọrọ̀. Wọ́n máa fohùn rere wá ọ rí nínú oṣù tó wà yìí kó tó parí. Wọ́n máa fohùn ayọ̀ wá ọ rí lórúkọ Jésù. Wọ́n máa fohùn ayọ̀ wá ọ rí in the name of Jesus. Ẹ jẹ́ wọ́n máa palẹ̀mọ́ láti parí àdúrà yìí. Bó bá dọ̀la lágbára Jésù, bí Ọlọ́run bá tún fún mi lórí ọ̀fẹ́, màá tún jáde wá láti wá gbàdúrà fún ọ. Bó bá ráwọn kan tó ń jáde lọ, tó ń wọlé láyọ̀, tó ń rí tí wọ́n ṣe, bó bá ráwọn kan tó ń ṣe nǹkan kékeré tó dẹ̀ ń yọrí sí ògo ńlá, wọ́n náwọn tó ń gbàdúrà fún wọn ni. Má máa sáré ẹnìkan kan pé báwo ló ṣe ń ṣe, ọ̀nà wo ló ń gbé gbà. Bó o bá ráwọn kan tí gbogbo èèyàn ń dààmú, ṣùgbọ́n tọ́nà wọn control, kì í ṣoògùn, àdúrà ni. Ẹgbọ́n wọn náwọn kan tó ń gbàdúrà fún ọ ni. Ó níye oríire tí ògùn lè ṣiṣẹ́ fún. Àwọn oríire kan wà, apá ògùn gan ò ká. Àwọn ìbùkún kan wà, ògùn ò lè ṣiṣẹ́ débẹ̀. Orí ọ̀fẹ́ Ọlọ́run àti ọ̀run ṣíṣí, òun ló máa ń ṣerú ẹ̀. Èèyàn ò dẹ̀ lè bá pàdé láì ṣe pé ó ní bàbá ń gbẹ́jọ́ aládùúà tó ń gbàdúrà fún. Torí náà mo kí wọ́n kú oríire. O ti rẹ́ni ń gbàdúrà fún ẹ láràárọ̀ báyìí, o ti tún rẹ́ni gbàdúrà fún ẹ lénìí. Mo gbàdúrà, Bíbélì wípé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú ń fi iṣẹ́ wọn hàn. Ó ní ọjọ́ dí ọjọ́, ìmọ̀ ògo ń fi ìmọ̀ hàn. Ó ní ìró wọn la gbogbo ayé já, kò síbi tá ò ti gbọ́ ìró wọn. Ó yá, ọjọ́ òní kó sọ̀rọ̀ ògo sínú ayé rẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Ìgbà àti ọjọ́ a máa lòdì sí èèyàn. Ọ̀pọ̀ ìgbà, ìgbà àti ọjọ́ a máa lòdì sáwọn ẹlòmíì. Òun ló fi jẹ́ pé ọjọ́ táwọn kan ṣe rere, òun lọ́jọ́ tẹ́lòmíì pàdánù. Ẹ gbọ́, gbogbo èèyàn, bó o ṣe jáde lónìí àbó o ṣe ń jáde ní ọjọ́ òní ò ní lòdì sí ọ. Ìgbà yìí kò ní lòdì sí ọ. Àkókò yìí kò ní lòdì sí ọ. Ọba àwọn bá jẹ́ kó yẹ pé èèyàn kan dá ọjọ́ ayọ̀ síwájú, ó dá ọjọ́ ayọ̀ síwájú níbi ìparí oṣù yìí wọ ìbẹ̀rẹ̀ oṣù tó ń bọ̀. Ó dá ọjọ́ ayọ̀ síwájú títí dìsín, ìrànlọ́wọ́ kò tí ì dìde. Ẹ̀rù wa ń bà ẹ́ pé sójú òní tiẹ̀ báyìí, báwo ló ṣe fẹ́ ṣe? Ẹ dẹ̀ ti dá ọjọ́, ẹ ti mú date, ẹ ti pe gbogbo èèyàn, ó dẹ̀ tí ì rí ìrànlọ́wọ́ gbà. Mo gbàdúrà fún ẹ gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe fún mi ní ìtọ́sọ́nà. Ó yá, lọ ra àánú gbà, lọ ra àánú gbà, lọ ra àánú gbà. Gbogbo bí tó ti lọ tẹ́lẹ̀ tí wọ́n ń dìnnà ẹ, wọ́n ń post ẹ wálé ní má wà lọ́la, wọ́n ń dà ẹ láàmú. Tó bá lọ tán, wá ní oníranù ṣáwa láran pé kó lọ mú date. Mo gbàdúrà fúnra ara wọn, wọ́n á fìrè wá ọ rí, wọ́n á fàyọ̀ wá ọ rí, wọ́n á fàánú wá ọ rí. Ojú ò ní tì ọ́. Ọjọ́ ayọ̀ rẹ kò ní yẹ̀. Ọjọ́ ayọ̀ rẹ kò ní dọjọ́, ọjọ́ ayẹyẹ rẹ kò ní dọjọ́ yẹ̀yẹ́. Ọjọ́ ayẹyẹ rẹ kò ní dọjọ́ yẹ̀yẹ́. O ò ní ṣẹ̀sín, o ò ní kábàámọ̀. Ìrànlọ́wọ́ máa dìde fún ọ. Oore òjijì máa dìde fún ọ. Gbogbo àwọn ọmọ rẹ, ọkùnrin àti obìnrin, gbogbo èèyàn bí wọ́n ṣe ń jáde lónìí, àtàwọn ọmọ tèmi náà, kán ríre mú padà, kọ́ra àánú mú padà, kán ríre mú padà, kọ́ra àánú mú padà. Àbíbélì wí pé ààbò yóò wà lórí gbogbo ògo. Mo pàṣẹ ààbò sórí rẹ báyìí, ààbò sórí àwọn ọmọ rẹ, ààbò sórí ọkọ rẹ. Gbogbo obìnrin tó ń gbọ́ mi lọ́wọ́, o ò ní dopó ọ̀sán gan, o ò ní dopó lójijì. Gbogbo àwa ọkùnrin náà, a ní dopó lójijì. Ó bẹ̀rẹ̀ ọjọ́ òní nígbà tílẹ̀ mọ́, ó bẹ̀rẹ̀ láàrin àwọn ọmọ ni. Nígbà tílẹ̀ ó fi ṣú, o ò ní dàgàn òjijì. Ẹ̀yin ẹbí amú ẹ̀ṣà mi, o ò ní di àgàn òjijì sẹ́ẹ̀, o ò ní di àgàn òjijì lórúkọ Jésù. Ààbò kò dájú lórí rẹ. Mo gbàdúrà, bó o ṣe ń drive tó ń lọ bí iṣẹ́ yẹn, lórúkọ Jésù, wọn ò ní yà wá pa ẹ́, ìwọ náà ò ní yà lọ pààyàn. O ò ní rógun accident, o ò ní jáde, o ò ní padà wọlé lókù. Ààyè ló jáde, o ò ní wọlé lókù. Ìrànlọ́wọ́ kò dìde fún ọ. Bá a bá tún máa pàdé láti gbàdúrà lọ́la, wàá rí ẹ̀rí jẹ́. You will have testimonies. Ọ̀nà máa là fún ọ. Gbogbo èèyàn tó bá pàdé lónìí, ó yá kí wọ́n ṣàánú fún ọ. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣe hallelujah o. Gbogbo èèyàn kan máa type hallelujah, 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 uncountable hallelujah. Kan máa ké, máa type ẹ̀, máa ké, máa type ẹ̀, máa ké hallelujah. Bó o ṣe ń ká hallelujah yẹn, ìdènà ń kúrò lọ́nà rẹ nìyẹn o. Máa ké hallelujah, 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 hallelujah. Orin tó o máa kọ débi iṣẹ́ nìyẹn. Tó o bá dẹ̀ ti wà ń bíṣẹ́, orin tó máa kọ lẹ́ni nìyẹn. Bó o ṣe ń ké hallelujah yẹn, ìdènà ń jáde, ìdíwọ́ ń jáde, ọ̀tá rẹ̀ ń kọ̀jọ̀gbọ̀n. Máa tẹ hallelujah, máa ké hallelujah, máa tẹ hallelujah, máa ké hallelujah, máa tẹ hallelujah, máa ké hallelujah. Fún gbogbo èèyàn, maybe o ṣẹ̀ ń rí lẹ́nìí ni pé èwo tún ni audio yìí. Ẹ orí ọ̀fẹ́ tuntun tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run nìyẹn. Màá máa jáde ní gbogbo àárọ̀. Your God. Ó dàbọ̀ o.